Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ sì kú ìrọ̀lẹ́, ẹ kú dédé wòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Yorùbá Autonomy Mobile Editorial Monologue. This is the Yoruba Autonomy Mobile Editorial Broadcasting Unit. Call it YAM, Yoruba Autonomy Media. Orúkọ tèmi Fẹ́mi Akínrímísí, ẹ tẹ́tí kí ẹ gbọ́ mi. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ètò ẹ̀ṣọ́ ìlú nílẹ̀ Yorùbá. Gbogbo wa la mọ̀ wípé lásìkò tá a wà yìí, ààbò mẹ́hẹ nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n bó ṣe mẹ́hẹ sí, ó ṣe mí láàánú, ó sì ń dùn mí wípé à ń kì í à ń sà á. Gbogbo àwọn ẹni tó yẹ kán dìde ní ìlú kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá sí èyí tí í ṣe ètò ẹ̀ṣọ́ ìlú kí wọ́n mú ní ọ̀kúnkúndùn, wọ́n kọ etí dídi sí. Ó bẹ̀rẹ̀ láti orí àwọn ọmọ ọba àti àwọn olóyè àti àwọn èèyàn jàǹkànjàǹkàn ní ìlú ilẹ̀ Yorùbá. Wọ́n kọ etí dídi sí wípé ká mú ètò ẹ̀ṣọ́, ètò ìdáàbòbò ìlú ká mú ní ọ̀kúnkúndùn. Ó ń bọ̀ wá kàn ẹ́, wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀ pé àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Àwọn tẹ́ máa dẹ́dẹ́ Fúlàní òun ni mi ò tí ì rí o. Nítorí wọ́n gbé AK-47 sẹ́yìn, ẹ̀yin náà kó AK-47 lé wọn lọ́wọ́. Ẹ wá kó màlúù sílẹ̀ ní ká máa bá yín ṣọ́ màlúù. Ẹ wá wá ń pariwo wípé ìlú mẹ́hẹ. Ẹ sì ń rí àwọn Fúlàní tí wọ́n ń pa lójoojúmọ́, ṣùgbọ́n ẹ lè dá sí ẹ̀yin ọba, bẹ́ẹ̀ ni ẹ lè dá sí ẹ̀yin ìjòyè. Ẹ̀yin tẹ́ jó lówó láàrin ìlú, ẹ̀yin náà ẹ lè dá sí, nítorí pé ẹ̀yin gan-an lẹni àwọn màlúù táwọn Fúlàní yìí tí wọ́n ń kó kiri, tí wọ́n ń kó lọ sí Kárà, tí wọ́n ń tà fún yín, bá yín tà wọ́n, tẹ̀sí ń gbowó tẹ̀ ń kó sápò. Owó ẹ̀jẹ̀ lẹ̀ ń kó sápò. Bí wọ́n bá ṣe ń pànìyàn, ẹ jẹ́ kọ́run wọn máa dá yín lẹ́bi, nítorí pé ọjọ́ tí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọmọ yín, tẹ́ máa máa fi ọwọ́ yín sìnkú ọmọ yín, ó ti dé tán. Ẹ máa sọ wípé Jésù ò ní jẹ́, Jésù ò ní jẹ́. Jésù ti kú 2021 years ago. Ògún ló sì pa, nítorí pé ìṣóná kàn mọ́ lọ́wọ́ àti ní ẹsẹ̀. Ẹ bú mi dáadáa o, ṣùgbọ́n ẹ máa rí pé ohun tí mo sọ òótọ́ ni. Mo wá fẹ́ kẹ́ ẹ mọ̀ dájú wípé ìjàgbara tá a là ń jà, a kàn ń ṣẹ̀fẹ̀ ni o. À ń ṣẹ̀fẹ̀ là ń sọ wípé à ń ṣe kí ni enlightenment. Bóyá ẹni tí ò gbọ́, ẹni tí ò mọ̀, bóyá wọ́n á gbà. Ẹni tí ò gbọ́, tí ò gbà, báwo ló ṣe máa mú ṣe? Ẹ yára yín lọ́pọlọ, ẹ̀yin ọmọ Yorùbá o, àti ẹ̀yin tẹ́ ń gbébẹ̀ pàápàá nílẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Yorùbá Nation now, Yorùbá country forever, yes. Ṣùgbọ́n kí lẹ ń ṣe fún ètò ìdáàbòbò ìlú, ètò ìdáàbòbò ara yín? Ẹ lè dáwó T-shirt, ẹ lè dáwó rally, ṣùgbọ́n ẹ lè dáwó tẹ́ máa fi san owó fún àwọn ọdẹ tó máa ṣe ẹ̀ṣọ́ ìlú kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá, tẹ́ máa fi ní ọdẹ ẹ̀ṣọ́ fún àárọ̀, ọdẹ ẹ̀ṣọ́ fún ọ̀sán, ọdẹ ẹ̀ṣọ́ fún alẹ́ ní ìlú kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá, tí ó fi jẹ́ wípé omi ò ní máa tẹ̀yìn wọ ìgbín lẹ́nu nílẹ̀ Yorùbá. Wọ́n fi àwòrán kan ránṣẹ́ sí mi láìpẹ́ yìí, dàbí ọjọ́ 4 sẹ́yìn, tí wọ́n ń sọ pé ẹ máa wò ó, ẹ máa wo tírélà tó kó àwọn Fúlàní, bí wọ́n ṣe ń kọjá lọ, bí wọ́n ṣe ń pọ̀, bí wọ́n ṣe pọ̀ sí tí wọ́n ní ìlú Adó Èkìtì. Kò ṣe ní rí bẹ́ẹ̀, kò ṣe ní rí bẹ́ẹ̀ nígbà tó jẹ́ pé ẹ kì í ṣe aláìgbọ́, torí kò sábì ìkọ́ àkọ́gbà ló wà, àkọ́gbà ló pọ̀ jù nínú ẹ̀yin ọmọ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń gbélé, tẹ́ ẹ wà ní ìlú kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá. Ajú yín ṣe o, ẹ máa ṣe lọ, ẹ máa ṣe bọ̀, gbogbo bẹ́ẹ̀ tí ń ṣe ó ń wà lọ́wọ́ wa. Ṣẹ́rí ọ̀pẹ́lẹ́ngẹ́ yín nílẹ̀ Yorùbá tó ṣubú làwo táwo ò fọ́, tó wá ṣubú lodó tó dó fàya, ó máa tó yín ti, ó máa tó yín ti. Mo sọ bẹ́ẹ̀, mo tún tún sọ. Èmi ò kì í ṣe òjò tó ń ṣojo, òjò tó ń tọ́po lé ègùn òun lèmi jẹ́. Èmi á tẹ́po légùn mi ò, mo sì ń ṣe.
Eléyìí tó bá mi ni mo fi ń sọ fún yín. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ mọ tó wà nínú iyán, ṣe bí ara iṣu ni, ṣe bí iṣu ló di iyán. Ẹ wò ó, ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe o, nítorí pé bí mo ṣe sọ pé òjò ni mí, èmi ò kì í ṣojo, èmi ò kì í ṣòjò tó ń ṣojo. Kí ni ìtumọ̀ wípé ká fìmọ̀ ṣọ̀kan tí ò bá ṣe wípé ká ládéhùn àjọṣe lórí ètò ìtẹ̀síwájú ìlú? A sì ń sọ wípé ká parapọ̀, ká parapọ̀, ìyẹn ò míì pé kí gbogbo wa ó di ẹyọ kan náà. À ń sọ wípé tá a bá ní pé ká fi ìmọ̀ ṣe ọ̀kan, ká gbé nǹkan tó wà ńlẹ̀, ká jọ gbèrò. Wọ́n ní oúnjẹ wa bá gbèrò, tá a bá pèrò, gígùn ló ń gún. Ṣùgbọ́n tó bá wá ń di wípé wọ́n fẹ́ wá sọ wípé tèmi ní Ìbàdàn, tiẹ̀ lÓṣogbo, èmi ní Paul, ìwọ l'Apollo, Yorùbá ni mí, Christian ni ẹ́, Fúlàní kọ́ ni mí, Mùsùlùmí ni ẹ́, ẹ káre. Ètò àjèjì tẹ́ gbé lọ́wọ́, tẹ́ pè lẹ́sìn, ẹ wò ó, ẹ̀yin Yorùbá, ilẹ̀ mímọ́ Israel ó wà ní ti àwọn Israeli, ó wà ní Israel. Ilẹ̀ mímọ́ ti Saudi ó wà ní Saudi. Ṣùgbọ́n ilẹ̀ mímọ́ ti ẹ̀yin ti Yorùbá ó wà ní Saudi àti Israel. Ọlọ́run tó sọ fún yín, mi ò mọ̀. Ẹ tanra yín jẹ ni o. Ẹ sì kó ètò, ẹ kó ètò ìtànjẹ. Ẹ lè dáwó wípé kẹ́ ẹ ní ọdẹ ìlú, ọdẹ àárọ̀, ọdẹ ọ̀sán, ọdẹ àṣálẹ́ ní ìlú yín kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ẹ lè dáwó T-shirt, ẹ lè dáwó jíjó ìyàkáwò nílẹ̀ Yorùbá. Ìlú yín, ètò ààbò sì mẹ́hẹ. Ẹ wá rí i pé ẹ ti tanra yín jẹ jìnnà, ẹ ti tanra yín jẹ o. Wọ́n ń pa yín lóko, wọ́n ń pa yín lódò, wọ́n ń pa yín lọ́nà oko, wọn à jẹ́ kẹ́ ẹ rí mú mí. Fúlàní gbébọn lápá, ẹ̀ ń pariwo. Ṣé ẹ̀ mọ ibi tán ti ń ṣèbọn ni, àbí ẹ̀ lágbẹ̀dẹ nílẹ̀ Yorùbá? A ní kẹ́yìn alágbẹ̀dẹ kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní rọ ìbọn, ẹ kọ etí dídi sí i. A ní kẹ́yìn oníṣẹ̀ṣe pé ń tẹ́ ẹ mọ̀ nínú ewé, nínú egbò, kẹ́ ẹ fi sílẹ̀. Ẹ̀ ń sọ pé ká lọ mú 200,000 kan wá, 300,000 kan wá. Ṣé wọ́n pa yín lọ́mọ jẹ ni, àbí ẹ̀ sí lára Yorùbá? Ikú tó máa pa yín, ó dàbẹ́ pé kò ní ṣí yín nífìlà o. Àwa tá a wà lẹ́yìn lókè òkun tá à ń dá sọ̀rọ̀ wọ̀nyí, kò kí ń ṣe wípé asín ọ̀ tàbá àforígbálẹ̀ àsín lọ́pọlọ o. Àánú òun làwa ṣe débẹ̀. Àánú tẹ̀yìn fi ń kọrin pé àánú ni mo rí gbà, àánú táwa ń ṣe yẹn, wọ́n dẹ̀ ń sọ ní ìjọ kan pé àánú ń wá tí ń fẹ́ dópin, a kì í sìn yóò gbóhùn àdúrà mọ́. Àdúrà tẹ́ ń sọ, tẹ́ ń sọ, ẹ̀gbọ́n mi, ẹ̀ǹ kankan báyìí ń ṣe mí, a máa kọ etí dídi síbẹ̀. Owó tá à ń dá, kálukú máa tọwọ́, ó máa tọwọ́ ẹ̀ bàpò, ó máa máa gbọ́ tiẹ̀. Wọ́n ní pé Fálànà pé kó gbọ́ tiẹ̀, pé tara ẹni là ń gbọ́. Àwa tá a wà lókè òkun, a fẹ́ di Fálànà náà, a fẹ́ di Fálànà, nítorí pé ibi tẹ́ máa máa fi ẹran wa, tẹ́ máa máa fi jẹ kó bẹ́ẹ̀, ẹ mà pé poison lẹ́ ń jẹ, poison. Èyí tó ń dẹ ká ẹ ṣe, ẹ ṣe. Ìjà tó yẹ kẹ́ ẹ jà, ẹ jà. Àní kẹ́ ẹ gbáradì, kẹ́ ẹ dìde ńlẹ̀ nílùú kọ̀ọ̀kan, kẹ́ ẹ wá àwọn tó máa máa ṣe ẹ̀ṣọ́ fún ìlú ní àárọ̀, ní ọ̀sán, ní àṣálẹ́. Aago 7 àárọ̀ di aago 3 ọ̀sán, aago 3 ọ̀sán di aago 11 alẹ́, aago 11 alẹ́ di fẹ̀júmọ́ aago 7 ọjọ́ kejì. Ẹ rí yẹn mú ṣe. Ẹ̀yin tẹ́ wà nílùú Oǹdó, ṣe nírú ẹ̀ṣọ́ bẹ́ẹ̀ yẹn fún ààbò ìlú? Ẹ̀yin tẹ́ wà nìbàdàn, ẹ̀yin tẹ́ wà lọ́ṣun, ẹ̀yin tẹ́ wà ní Kìrun, ẹ̀yin tẹ́ wà ní Ìkirè, ẹ̀yin tẹ́ wà lóṣogbo, ẹ̀yin tẹ́ wà lọ́yọ̀ọ́, ṣé yẹn ṣòro ṣe fún yín ni? Ìlú ẹ̀ lè parapọ̀ kẹ́ ẹ ní ẹ̀ṣọ́, kẹ́ ẹ ní ọlọ́dẹ. Agbẹ̀yìn sẹ́yìn agbèpatì. Ẹ jẹ́ kí n lọ sórí àwọn agbẹjọ́rò tí wọ́n mú ọ̀rọ̀ Yorùbá Nation yìí tán, ní pé bóyá àwọn kan táwọn nípa àwọn volunteer ni o, tàbí àwọn kan tí wọ́n dìde nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí bàbá wa Agbákin Àgbáòye Arógunmáṣá, Olóyè Sunday Ìgbòho, Bàbá Dami, ẹkùn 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 òkè. Mo tún kí Olúwa Ọlọ́run aláàyè kó lọ́ra ẹ̀mí wọn níbikíbi tí wọ́n wà.
Kó sì tún lọ́ra ẹ̀mí bàbá Akíntóyè. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé àwọn tí wọ́n wà níwájú yìí, tẹ́ ń gbẹ̀bọ̀ gbẹ̀yìn bẹ̀bọ̀ jẹ́, tẹ́ ẹ̀ jẹ́ kí wọ́n fìmọ̀ ṣọ̀kan, tẹ́ ẹ̀ jẹ́ kí wọ́n rí mú mi, àìrójú àìráyè ń bọ̀ wá bá gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ máa fi wá ṣe ẹranko jẹ́ko, àìrójú àìráyè ó ń bọ̀ wá bá yín. Ṣe rí ẹ̀yin agbẹjọ́rò tẹ́ ẹ̀ ń sọ wípé ká lọ mú 4 million wá, ká lọ mú 2 million wá, tẹ́ ẹ̀ ń sọ pé ẹnìkan kan ò dáwó fún yín, ẹnìkan kan ò ṣe lè fún yín, ẹ kú irọ́ pa. À ń dáwó fún yín, ẹ sì máa bẹ́ẹ̀ ṣe ń gbowó, ẹ máa bẹ́ẹ̀ ṣe ń tan àwọn èèyàn wa tẹ́ ń gba owó. Bail tó lọ sókè gọbọi nílùú tá sọ pé no, pé bail is free, tó wá di wípé ẹnìkọ̀ọ̀kan 5 5 million, ẹnìkọ̀ọ̀kan 10 10 million. Gbogbo ìṣẹ̀yìn ẹ̀yin lọ́ọ̀yà amábẹ́ṣe máa ń gbẹ̀yìn bẹ́bọ jẹ́, tẹ́ ń gba iwájú bẹ́ẹ̀ tẹ́ ń gbẹ̀yìn. Òótọ́ ni wípé ọ̀dẹ̀, àwọn ọ̀dẹ̀ ló máa ń jẹ́ kí àwọn agbẹjọ́rò kan dolówó. Fools make lawyers rich. Ẹ sí fún wa o. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin lọ́ọ̀yà tẹ́ dìde yìí, ẹ sí fún wa, ẹ sí fún Yorùbá Nation rárá. Yes, you can have your and earn your professional fee, but the money that you are calling for and charging for now, you are not earning them. Tó bá jẹ́ pé 50,000, tó bá jẹ́ pé 40,000, tó bá jẹ́ pé 100,000 ní professional fee yín fún wákàtí kan, ẹ jẹ́ ká mọ̀. Retainer fee, retained lawyer la fẹ́. Àfẹ́ ẹ̀yin lọ́ọ̀yà tó jẹ́ wípé charge and bail. Mo tún sọ fún Yorùbá Nation agitators, gbogbo ẹ̀yin platform, retainer fee lawyers lẹ need, ẹ need charge and bail. Àwọn lọ́ọ̀yà tẹ máa ma san 50,000 fún, tá máa ma san 80,000 fún, àbí 100,000 fún lóṣù, alẹ́jọ́ o àlẹ́jọ́ òun la fẹ́. Kò kí ń ṣe àwọn lọ́ọ̀yà tá máa lẹ́pẹ́ àwọn dìde nígbà tí wọ́n bá mú àwọn kan, then tá máa wá sọ wípé kán gbà wá, kán gbà wá, kán gbà wá, tá máa wá máa sọ fún wa wípé 200,000 ní, 800,000 ní. Nígbà yẹn ó ti wá di pé àríbi sá sí. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò sì ní rí bẹ́ẹ̀. Ẹ má jẹ́ káwọn lọ́ọ̀yà wọ̀nyí kán sọ wá dọ̀dẹ̀. A kì í ṣọ̀dẹ̀, a dẹ̀ ń ṣe ATM. Ìyẹn àwa tá a wà lókè òkun ni o, torí àwọn tájó lówó, tájó lówó tó jẹ́ pé ohun ìní wọn òun ló wà threatening jù láì fún wọn. Àwọn tí wọ́n ì tí mọ̀ pé nígbà tó bá délẹ̀ tán, tí òjò guerrilla warfare bá délẹ̀ tán, wọn à ní lè sá dé airport láti wọnú plane wọn tí wọ́n níyẹn, àwọn private jet yẹn, wọn à ní ráyè sáwọnú ẹ̀ kó tó di pé ogun mú wọn lọ. Mo dánu dúró ná.